Àmọ́ nú ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, mẹ́ta nù yóò yà wèrè.
Wèrè.
Are you mad? Òun ni o, òun ló wà ó.
Àtẹ́lẹwọ́ wa ó ti tọ́ wa jẹ báyìí.
Iṣẹ́ apá wa ò gbé wa o, ó fẹ́ gbé wa dẹ́wọ̀n ní báyìí.
Ọlọ́run ọba nìkan ṣoṣo òun ló lè ṣe nǹkan tí kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́.
Àwọn ìbùkún yẹn wọ́n ti bẹ̀rẹ̀ o. Tí wọ́n ní pé chairman lè ó kàn.
Èdè olúwo ni.
Kò jẹ́ mi. Kó rẹ̀ ṣe bó lọ sí.
Wọ́n gbà pé àwọn ò yà wèrè.
Wọ́n gbà pé àwọn máa ya wèrè.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwa mẹ́rẹ̀ẹ̀rin jẹ́. Akàwé tán àríṣẹ́. Ìyẹn láwá fi lọ ṣe oògùn owó lọ́dọ̀ babaláwo. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ má jọ́jú mi.
Ní orúkọ Jésù. Wọ́n tú ẹ sílẹ̀. Gbogbo tí wèmí wọ́n sọ ni.
Ọmọ tó bá sùn ò kì í sùn.
Ó tún débi débẹ̀.
Ó ní ohunkóhun tí a bá dè láyé, a ó dè ní ọ̀run.
Orí mi ò kó má ṣe gbàbọ̀dẹ̀, ó yá sọ́dàdúrà.
Èmi ò tiẹ̀ mọ nǹkan tó ń bí mi mọ nǹkan tó gbójúlé, mi mọ nǹkan tó ń kì í láyà.
Ó ní Jésù ni. Jésù ni kí ni.
Ìjà ńlá la ó kó níjà. Ìjà ńlá la ó kó níjà. Oṣó ilé ẹ múra ogun. Gbóhùn sókè.
Ẹ̀yin tí ẹ bá gbọ́ àtúpalẹ̀ kó tó di pé ẹ lọ wo movie yìí, ẹ miss a lot. Ẹ gbọ́ àtúpalẹ̀ yìí kó tó di pé ẹ padà wo fíìmù yìí, àwọn tí ẹ máa bá pàdé, àwọn tí ẹ máa expect nínú fíìmù yìí, ẹ gbọ́ láti ẹnu mi kó tó di pé ẹ lọ wo fíìmù yìí. Ẹ káàbọ̀ padà sí ìkànnì yìí. Èmi ní tí ń tòótọ́ Tìmílẹ́yìn, àwọn èèyàn sì máa pè mí ní Tìmí Oge. Nínú ìkànnì yìí ni a ti máa ń sọ àti láti máa ń ṣe àtúpalẹ̀ àwọn eré tí ó bá ṣẹ̀ṣẹ̀ jáde, àwọn fíìmù tó bá ṣẹ̀ṣẹ̀ jáde láti ọwọ́ àwọn òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin. Ṣe rí fíìmù yìí ní fíìmù tí a ṣẹ̀ṣẹ̀ gbé jáde láti ọwọ́ arábìnrin gbajúgbajà òṣèré orí ìjà tí obìnrin mọ̀ sí Wùmí Toríọlá, tí à ń pe àkórí rẹ̀ ní Moríyè. Moríyè ní orúkọ fíìmù yìí. A ó drop ẹ̀ ní aago 4. So ẹ̀yin tí ẹ bá fẹ́ kàn drop fíìmù yìí, ẹ subscribe sí YouTube channel kẹ́ ẹ watch, ẹ comment watch. Tẹ́ bá ti comment watch, ó máa lè jẹ́ kí wọ́n mọ̀ pé káwọn ti drop fíìmù yìí, so wọ́n á tètè drop fíìmù yìí fún yín láti wò. Fíìmù yìí jẹ́ fíìmù tó dùn gan. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé arábìnrin Wùmí Toríọlá, wọn kì í gbé fíìmù rádaràda jáde, fíìmù gidi ni wọ́n máa ń gbé jáde láti ìkànnì wọn. Ṣé nínú fíìmù yìí, ipa tó kó ń bẹ̀, mi ò tí ì rí ẹ̀ rí. Ó ṣe gẹ́gẹ́ bí ọmọ wòlíì, ó ṣe oríṣiríṣi nínú fíìmù yìí. Tí ẹ bá ṣà ń wò, ẹ̀yin náà lẹ́yìn náà wò yìí, máa rí pé oríṣiríṣi wà nínú fíìmù. So ẹ jẹ́ kí a comment watch watch, so a fi lè mọ̀ pé àwọn èèyàn ti nídìí fíìmù yìí, wọ́n á fi lè ṣe jáde ká fi lè wò. Comment watch watch, ẹ subscribe, kẹ́ ẹ like YouTube channel yìí láti máa wo àwọn fíìmù tó bá ṣẹ̀ṣẹ̀ jáde láti ọwọ́ àwọn òṣèré wa. Ẹ bá ti comment watch, máa kẹ́ ẹ tan notification bell yín, ẹ lè máa mọ̀ pé fíìmù tuntun ti jáde o. Yìí jẹ́ fíìmù ńlá tí a gbé jáde láti ọwọ́ Wùmí Toríọlá. Fíìmù yìí jẹ́ fíìmù tó máa dùn gan. Ẹ̀yin náà wo trailer rẹ̀ náà, rí bó ṣe dùn tó. Fíìmù yìí máa dùn gan. Ó dẹ̀ jẹ́ fíìmù ńlá. A ní oríṣiríṣi àwọn fantastic actor nínú ẹbí Àníkẹ́ Àmì, a ní Debbie Shokoya, a ní Wùmí Toríọlá, a ní Mr Sunday àti bẹ́ẹ̀ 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 lọ́la nínú fíìmù yìí. Moríyè ní title fíìmù yẹn. So ẹ̀yin tí ẹ bá ti fẹ́ wo Moríyè, ẹ comment watch watch, so màá lè jẹ́ notify yín. Ẹ subscribe sí YouTube channel yìí so ká lè notify yín tó bá ti drop fíìmù yìí. Moríyè ní title fíìmù yìí. Ní ló produce ẹ̀, Adébáyọ̀ Tìjání. Executive producer ní Wùmí Toríọlá. Fíìmù yìí jẹ́ fíìmù tó dùn gan. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká gbáradì títí ọ̀la a máa rí fíìmù yìí. Ó ń depend lórí bí ẹ bá ṣe sọ pé ẹ fẹ́, bí ẹ ṣe fẹ́ wò ó sí, ló depend bí wọ́n á ṣe fi síta sí. Ẹ bá tètè ń sọ fún wọn pé a fẹ́ wò, a fẹ́ wò, we want to watch, we want to watch, they will definitely release it for us láti jẹ́ ká wò. Fíìmù yìí jẹ́ fíìmù tó dùn gan tí ẹ dẹ̀ máa like ẹ̀. A tún ní ọ̀gá policeman, a tún ní ta ló pa chief, oríṣiríṣi la nínú fíìmù yìí. A tún láwọn tó ṣe bí ọmọ ọ̀ta, ẹ tún ní kí wọ́n tún ya wèrè nínú fíìmù yìí gan náà. Oríṣiríṣi ló wà ní Wùmí tó ṣe ìyá àjọ nínú fíìmù yìí. Àmàrí ẹ rí ọmọ mi ní ìpínlẹ̀ iṣẹ́ àjẹkùn ni. Ẹ jẹ́ ká sit up well. Let us subscribe to this YouTube channel and turn on the notification bell so we can be notified whenever new movie is dropped.
By our celebrities, by our actress and actor. Ṣé get? Ẹ ṣe kí ni o, ẹ subscribe sí YouTube channel yìí. A tún ní Mr. Solade nínú fíìmù yìí náà. Oríṣiríṣi máa ṣẹlẹ̀ nínú fíìmù yìí ṣá. Mi ò tí ì mímí àti yín ò tí ì mọ̀ ṣe bí àjọ ń wò ní ìyanu máa ṣẹlẹ̀. Ẹ subscribe, kẹ́ ẹ tan notification bell kí n lè gbé wá sí tí gbọ́ yín gẹ́lẹ́ tó bá ti jáde. Ẹ comment, watch, kẹ́ ẹ dẹ̀ subscribe sí YouTube channel yìí kẹ́ ẹ lè máa rí fíìmù yìí wò lóòrèkóòrè ìgbà tí ẹ bá fẹ́ wò. Kí a dẹ̀ lè máa jẹ́ kí gbá títí gbọ́ yín pé fíìmù tuntun ti jáde o. Ṣé get? Stick to this YouTube channel. Èmi ni tiyín tòótọ́, Tèmi Oge lórúkọ mi. Ìgbà ṣe máa ń ṣe, a máa ń dá bí ẹdun, a máa ń rọ̀ bí òwe. Lórí ìkànnì yìí náà láti máa ń ṣe àtúpalẹ̀ àwọn fíìmù tí a bá ti ṣe kọjá, bí oríṣi ta ní nísìnyí, a ní Kesari, a ní Òkú Pupa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi YouTube channel yìí. Tẹ́ bá ti wò, ẹ máa rí oríṣiríṣi ta ní bẹ́ẹ̀, fíìmù ta ní ta ti wò. A máa ṣàlàyé lóríṣiríṣi lẹ́kùnrẹ́rẹ́ ní tẹ́ máa expect nínú fíìmù, ní tó yẹ kó jáde, ní tó máa ṣẹlẹ̀. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? So ẹ turn off notification bell láti mọ̀ pé fíìmù tuntun ti jáde, láti wo Moríyè. A máa pàdé ní abala fáwọn mìíràn. Tèmi tí ń tòótọ́, ó dàbọ̀.